Sọ. Bàbá ní kò kàn wá.
A ò lè sọ.
Ó lè kàn ẹni tó kàn wá ò Ó lè kàn ẹni tó kàn wá.
láàfin ní. Láàfin ní.
Ká máa fi ohun tí ò dà kan yàn kan.
Ó lè kan ọmọlàkejì kó kàn ní sẹ́.
Bàbá ní kò kàn wá o.
A ò lè sọ.
Bàbá ní kò kàn wá.
A ò lè sọ.
Ó lè kàn ẹni tó kàn wá ò Ó lè kàn ẹni tó kàn wá.
láàfin ní. Láàfin ní.
Ká máa fi ohun tí ò dà kan yàn kan.
Ó lè kan ọmọlàkejì kó kàn ní sẹ́.
Ó fẹ́ jọ bí eré o.
Kì í ṣeré.
Ọmọ fẹ́ jọ bí eré.
Kì í ṣeré.
Ìkìlọ̀ ńlá lè yóò Ìkìlọ̀ ńlá lè yìí.
láàfin ní. Láàfin ní.
Ká máa fi ohun tí ò dà kan yàn kan.
Ó lè kan ọmọlàkejì kó kàn ní sẹ́.
Ó fẹ́ jọ bí eré o.
Kì í ṣeré.
Ọmọ fẹ́ jọ bí eré.
Kì í ṣeré.
Ìkìlọ̀ ńlá lè yóò Ìkìlọ̀ ńlá lè yìí.
láàfin ní. Láàfin ní.
Ká máa fi ohun tí ò dà kan yàn kan.
Ó lè kan ọmọlàkejì kó kàn ní sẹ́.
Mo wí tèmi lè ní o.
Ṣé ti gbọ́?
Mo wí tèmi lè ní.
Ṣé ti gbọ́?
Ó lè wà dìbò dọ̀la o.
Kò dẹjọ́.
Ó lè wà dìbò dọ̀la.
Kò dẹjọ́.
Ẹ máa fi ohun tí ò dà kan yàn kan.
Ó lè kan ọmọlàkejì kó kàn ní sẹ́.
Mo wí tèmi lè ní o.
Ṣé ti gbọ́?
Mo wí tèmi lè ní.
Ṣé ti gbọ́?
Ó lè wà dìbò dọ̀la o.
Kò dẹjọ́.
Ó lè wà dìbò dọ̀la o.
Kò dẹjọ́.
Ẹ máa fi ohun tí ò dà kan yàn kan.
Ó lè kan ọmọlàkejì kó kàn ní sẹ́.
Ẹtùlẹ̀ aládé fẹ́ pa ò lọ́jọ́ kan.
Ó ní ọjọ́ 5 oṣù kẹfà ọdún 2024.
Gbé ẹgbàá mi ò kọ́ ládẹ má pa mí.
Bẹ́ẹ̀ni.
Pa mí ò wà lẹ́yìn.
Ẹ̀yin ò mọ̀ pé ó ti tó bá wọn ni. Kí lẹ̀ ka?
Mo wò pé Saturday ní 1. Mo wá pé ti yá sáré di 5. Ọjọ́ ti lọ.
Ọjọ́ ti lọ. A kí yín káàbọ̀ sí orí ètò Ṣókànwá fún tàárọ̀ tòní. Àwọn tí a ti gbọ́nú ògidì ìròyìn, àwọn tí ó ṣẹlẹ̀ ní orílẹ̀-èdè wa Nàìjíríà, tá a tún jọ mọ́ pẹ̀kẹ́lù, tá a jọ mọ́ dá sí, tá a jọ mọ́ sọ ojú àtèròǹgbà tó ní kálukú wa tá a fi wo àwọn ọ̀rọ̀ ọ̀hún. Àsìkò àtúntìjọ mọ́ fikùn lukùn lórí ọ̀rọ̀ orílẹ̀-èdè yìí lọ síwájú rẹ̀ ó tún ti tó báyìí. Àwọn tí ojú wọn tó ọ̀rọ̀ tẹnu wọn náà sì tún gbà á. Àwọn tí wọ́n jẹ́ òǹwòye nípa bó o ní ẹjẹ́ àwòsàkún bí nǹkan ti ń lọ pẹ̀lú ohun tó ti ń ṣẹlẹ̀ bọ̀ wá látẹ̀yìnwá àti ibi tí nǹkan dé dúró báyìí, ẹjẹ́ àjọ mọ́ gbé yẹ̀wò pé bo là ń lọ lórí ọ̀rọ̀ orílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n ti wà ń kalẹ̀ gẹ́gẹ́ bí ìṣe wọn. Comrade Fẹ́mi Babalọ́lá Ọbaàgùn, ẹ káàárọ̀ sà.
Mo kí gbogbo àwọn èèyàn wa pátápátá láti òkè òkun ní gbogbo ibi tá à ń ti ń gbọ́ ìkànnì yìí. A kú ojúmọ́ àdẹ̀kù ìpàdé òní. Comrade Fẹ́mi Babalọ́lá Ọbaàgùn lórúkọ mi.
The Speaker of the House People's Parliament, Pastor Ṣẹ́gun Ògúngbàyí, ẹ káàárọ̀ sà.
Adéníkẹ́.
Kò jùmọ̀.
Àjírẹ́bí.
Àjí dáadáa.
Mo kí gbogbo àwọn tó ń gbọ́ wa láàárọ̀ yìí, ojúmọ́ rí ó mọ́ wa o.
Bá mi.
Ṣẹ́gun Ògúngbàyí olóko mi o.
Adéníkẹ́ ọmọ bíbí inú Ṣọlá ń lọkọ tèmi náà lẹ́ẹ̀kan sí.
Bàbá ọdẹ bá gbẹ̀tùrẹ̀ lé, ó yẹ gungun ẹtù wọ́n ṣe fà oró. Títa tó kọ́ màtá ẹkùn ló kọ́ pa, láì lè gbé ó ṣe bọ́ balùpẹ̀kùn. Ìpàpà bàrà ló pa gbá. Bàbá ní kò kàn wá o.
A ò lè sọ.
Bàbá ní kò kàn.
Lórí ọ̀rọ̀ àwọn òṣìṣẹ́, wọ́n ti ṣẹ́wélé ìyanṣẹ́lódì wọn lánàá. Wọ́n sì ní ọ̀sẹ̀ kan ní àwọn fi ṣẹ́wélé. Lórí ọ̀rọ̀ tó kan àwọn òṣìṣẹ́ yẹn, wọ́n ní ìjọba àpapọ̀ wọ́n sì sọ fún àwọn pé ibi táwọn fi ẹnu ọ̀rọ̀ kò sí ni pé wọ́n ó fi kún owó láti 60,000 tí wọ́n ṣe àlérí ẹ̀ tẹ́lẹ̀. Ṣùgbọ́n o, àwọn ò fẹ́ àfikún 3,000, 1,000, 2,000, 5,000 tí wọ́n ń ṣe tẹ́lẹ̀ o. Pé tí wọ́n ò bá fi kún, kán fi kún ní ìbámu pẹ̀lú pé iye tí èèyàn ń gbà, 18,000 tí èèyàn ń gbà ní 2014 tí ń tó yàn ná, kán gbé bẹ́ẹ̀ pé 30,000 tí wọ́n ń san ní 2019 tí kò fa ìjà, tí kò fa aáwọ̀ kankan, táwọn èèyàn náà gbà bẹ́ẹ̀ pé kí 30,000 jẹ́ minimum wage ní 2019 tó sì lọ pẹ̀lú bí ọrọ̀ ajé wa ti rí lásìkò ìgbà náà, Iná ni iye tí wọ́n ó bá gbé sí báyìí kó ṣe déédéé pẹ̀lú àwọn tí wọ́n ti gbé sí látẹ̀yìnwá, tí ó sì fàjà, tí ó fa wàhálà kankan. Wọ́n sọ yún. Lórí ti ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ìgbésẹ̀ tí ààrẹ fẹ́ gbé lórí ọ̀rọ̀ owó oṣù àwọn òṣìṣẹ́, wọ́n ní wọ́n ti pàṣẹ fún mínísítà tí ọ̀rọ̀ kàn, Wálé Ẹdùn, pé kó bá wọn ṣàlàyé gbogbo, kó calculate gbogbo cost yẹn, iye tí ó ná jọba, iye tí yóò àwọn ó gbà ṣe, gbogbo báwọn ó ṣe rìnrìn àjò yẹn, kó bá wọn ṣàlàyé ẹ̀, kó gbé síta. Wọ́n fún ní 48 hours láti tètè ṣe iṣẹ́ lórí rẹ̀, ṣùgbọ́n Labour fún ìjọba àpapọ̀ ní one week ultimatum pé kí wọ́n fi parí gbogbo ọ̀rọ̀ wọn. Àwọn tí wọ́n wá jẹ́ ọmọlẹ́gbìmọ̀ aṣojú-ṣòfin nínú èrò tiwọn, tí wọ́n jẹ́ ti ẹgbẹ́ òṣèlú alátakò, àwọn yòó ní kò sí bí wọ́n ṣe fẹ́ gbé sí, kò sí bí tí wọ́n fẹ́ gbé kọ́ tiẹ̀ kọ́kọ́ gbé sí 100,000 or above lọ, pé 100,000 or above ló yẹ kó jẹ́, kò tiẹ̀ sí, kò sí akálọkábọ̀ kankan bẹ̀, ibi tó tiẹ̀ kó bẹ̀rẹ̀ nù.
Mo gbé láti ibi ẹgbẹ́ òṣèlú alátakò. Kò yẹ kó ṣe pé àwọn ni wọ́n á jẹ́ mouthpiece fún NLC. NLC mọ nǹkan tán fẹ́, wọ́n mọ iye tí wọ́n fẹ́ mọ gbà lọ́wọ́ government, wọ́n mọ gbèdéke tán lè fún government dà. Téèyàn bá lọ sí negotiation table, tẹ́ bá mú iye báyìí lọ tàbí tẹ́ bá mú nǹkan báyìí lọ, tó bá dé time kan, ẹ máa shift ground, government no shift ground. But fún yín láti wá jẹ́ mouthpiece wọn, to me, ó wrong, though they are still performing their role. Ara pé wọ́n jẹ́ opposition náà nìyẹn, torí wọ́n ní wá ìrọ̀rùn.
Tí mo fẹ́ béèrè náà nù. Tí mo fẹ́ béèrè náà ni pé ṣe bí àwọn náà pẹ̀lú tí wọ́n sọ yìí, wọ́n sọ níbàámu pẹ̀lú bí nǹkan ti rí àti bí ọ̀rọ̀ owó tí wọ́n ń gbà, bí nǹkan ti rí pẹ̀lú àwọn òṣìṣẹ́ iná làwọn náà rò pọ̀ tí wọ́n fi sọ tí wọ́n sọ yìí.
Meanwhile, àwọn náà ò déédéé lọ sí conclusion yẹn o. Wọ́n ní àwọn fact kan táwọn náà ó mú dání kó wọ́n lè lọ sí conclusion yẹn. 100,000 tó sọ yìí kì í ṣe púpọ̀ jù o, looking at the prevailing economic situation. But n táwa ń sọ ń bí ni pé bẹ́ẹ̀ bá fowó kun àpẹ̀ṣẹ̀ fowó kun bọ́, ẹ jẹ́ kí bí price control board wà lè tó ṣe pé gbogbo àwọn commodities tá a rà yìí, ẹ yóò ní bí ìlànà tí gọ́ọ̀mẹ̀ntì ó máa ṣe lé lórí láti lè rí i pé ẹ tí n bá rẹwà ń bì, tí mo bá dé Lagos, the same thing náà máa bá kírú bí ò bá tiẹ̀ díẹ̀díẹ̀ ni ó fi yàtọ̀, kì í ṣe outrageous prices eléyìí tá à ń gbọ́n sí. Then number two ni pé ó dàbọ̀n ṣe ṣẹ́wẹ́lé ìyanṣẹ́lódì wọn tó suspend ẹ̀, torí pé pépà gbé nǹkan kan láàárọ̀ pé iye tí gọ́ọ̀mẹ̀ntì ti pàdánù for that day, owó yẹn pọ̀ jù. Àmọ́ sòun tá a mi sọ pé kò dáa ipe kéèyàn lọ sí strike nù, war is not very good, but to some extent, tí gọ́ọ̀mẹ̀ntì bá wé iye tán máa pa pàdé tán wé rẹ̀ sí tán máa lose tí worker bá lọ strike, ìyẹn ó jẹ́ kán tètè ṣe nǹkan tó yẹ kán ṣe. So meanwhile, bí gọ́ọ̀mẹ̀ntì, bí àwọn workers ṣe ṣe yìí, nǹkan tó dáa ni pé wọ́n ra party for some time, wọ́n wá bẹ̀rẹ̀ sí jọ negotiate padà títí wọ́n fi jọ arrive at a very good conclusion. 100,000 yẹn tán bá gbà, tí ò bá sí price control system, bí ìgbà tí yẹn gba 30,000, bí ìgbà tí yẹn gba 18 náà ni, tó yẹ pé at the end of the day kò ní nítumọ̀ lọ́jà nǹkan tó yẹ kán fi rà. So nǹkan tán ṣe yìí, wọ́n ṣe gbé sẹ́gbẹ̀ẹ́ kan, kò dà kí gọ́ọ̀mẹ̀ntì náà wá tètè múra sí láti má jẹ́ kán padà sí strike yẹn mọ́, looking at iye amount of money tí wọ́n lose. So with that, I think nǹkan máa dà bẹ́ẹ̀ bẹ́ẹ̀ yẹn tí wọ́n bá lè ṣe.
Ẹ jẹ́ ń wò báyìí ná. Labour, wọ́n ń jà fúnra wọn pọ̀, ó sì dáa bẹ́ẹ̀, ṣùgbọ́n bí wọ́n ti ń jà fúnra wọn, ṣe rówó tán fẹ́ gbà kò ń ṣe tí èmi takò tàbí tí mo faramọ́. Ṣùgbọ́n ẹ jẹ́ ká wo ohun tí yóò jẹ́ àbájáde àwọn owó tí wọ́n bá fẹ́ gbà, pé 100,000 ní kẹ́ gbé sí, 400,000 ní kẹ́ gbé sí, tí yóò jẹ́ àbájáde. Ìtumọ̀ minimum wage ní pé owó tó kéré jù constitutionally tí anybody gbọ́dọ̀ san, owó tó kéré jù lọ constitutionally tí anybody gbọ́dọ̀ san, ìtumọ̀ minimum wage yẹn. Ìbá jẹ́ iléeṣẹ́ aládàáni o, ìbá jẹ́ kínní o, bó tiẹ̀ jẹ́ pé a mọ̀ dájúdájú pé ìgbà tán náà san 30,000 gan, ọ̀pọ̀lọpọ̀ ni ò rí san tí wọn ò sì san dòní.
Àwọn ìjọba ìpínlẹ̀ kan.
Àwọn ìjọba ìpínlẹ̀ mi, even private companies ní àìmọye àwọn tó pé 15,000, 10,000 ni wọ́n ń fún wọn. Àwọn tó ń ṣiṣẹ́ ní nursery school, primary school, private school, 15,000, 18,000 ni wọ́n ń gbà. Nobody checkmated them. Òfin náà pé 30,000 minimum wage, kò sẹ́ni tó kíá. Àwọn tó ń ṣiṣẹ́ ní ibi tó ti ń ṣiṣẹ́ ní àwọn expatriates tó ti ń ná àwọn èèyàn, tó ti ń ṣe àwọn èèyàn wá ń ṣekúṣe, labour did not feel concerned about it.
Minimum wage dẹ́ wà tó jẹ́ standard minimum wage constitutionally agreed upon tó wà nílẹ̀. Gbogbo àwọn tó ń ṣe ní private secondary school kankan tó ń fìyà jẹ, labour did not do anything. Are they not part of it? Because kò ń ṣe ìjà tí nìkan lẹ́jà ẹ̀ jà fún the collective interest gbogbo ọmọ Nàìjíríà ò lè jà fún. Now, gbogbo àwọn tó ń ṣiṣẹ́ ní private company, ẹ lọ sọ́dọ̀ àwọn expatriates ẹ̀ kálọ̀ bọ́ ti fìyà jẹ wọ́n nígbà tí wọ́n ń jí lecturer gbé, tí wọ́n ń kidnap wọn. Did labour come out to talk? So labour did not come out to say anything. Now, owó tó oṣù tán ṣe ń sọ yìí lọ́wọ́lọ́wọ́ báyìí, kò sí nǹkan tó burú bẹ́ẹ̀ torí pé nǹkan lé o, nǹkan ò sì ṣe é kó lọ́wọ́lọ́wọ́ níta báyìí. So kò sí nǹkan tó burú bọ́. Ẹ jẹ́ àwò báyìí, àwọn nǹkan kan wà tí mo rò pé iye owó tó wù kàn máa gbà ó lè mọ́tò o. Eléyìí ẹ ṣe kíní àwọn Yorùbá wọ́n ní ewé ata kì í tata pa àbí kí wọ́n ti máa ń sọ kì í tata dì. Eléyìí ṣe ọ̀rọ̀ pé ìtumọ̀ ẹ̀ ní pé if inflation tó bá pọ̀ jù lápọ̀ jù, kò sí iye tán fẹ́ gbà tó lè ka. Ẹ jẹ́ n bẹ̀rẹ̀ báyìí. Nígbà táwọn labour sọ̀rọ̀ tán ní ẹ tán justify pé ṣe àpò owó tá a bá gbà, òun ó ṣàdọ̀dọ̀ àwọn bricklayer, òun ó ṣàdọ̀dọ̀ àwọn artisan. Ó mì pé kò sí nǹkan kan tẹ́ ẹ ronú kàn wọ́n yẹn, àfi tó bá ṣẹ́kù lọ́dọ̀ tiyín nìkan lẹ́rù pé yóò mọ̀ ṣàdọ̀dọ̀ wọn. There is nothing to cater for them. Ẹ kí àpá life tiwọn, kò sí credit facilities, kò sí pé bó grant fún wọn, kò sí anything. So they are not less concerned tí wọ́n ní pé ní tó bá ti ṣàdọ̀dọ̀ àwọn ni ó ṣàdọ̀dọ̀ aláta. That is not the way it should be. That is not the way economy is run. Number two ni pé àwọn nǹkan wo lẹ rò pé fẹ́ fowó ọ̀ra? We are not a production country, we are a consuming country. A máa ń consume. Àwọn kẹta ń consume bó ló ti wá? Àwọn kẹta ń kó láti ìlú òkèèrè, tán kó China, tán kó gbogbo ẹ̀, tán ń consume níbí, níbo ló ti wá? So owó yẹn náà tó padà sí bòmí ní ọjọ́ wọn lówó òun ó tún rà, torí pé we are not a production country. So tí ó yẹ kí labour máa jà fún, number one, ni wípé bóòlù owó wa tá a bá gbà, bóòlù ni ó ti tó wa ná, bóòlù ewé ata ó ti tó di ata, bóòlù ni ó ti tó wa ná. Health, education, bóòlù owó àwọn ọmọ wa ń sùkúù tí ò fi ní di gọbọi, tí ó di pé a bá ti sanwó sùkúù tán, kò sí nǹkan kan tó kù lẹ́mọ̀. Bóòlù ni hospitals tó ti ní oògùn tẹ́ pé tí nǹkan bá sọ ọmọ báyìí, kì í ṣe oògùn owó láàmú fi ra oògùn. Kí ni steps government, kí ni subnationals ń ṣe láti mú ayé dẹrùn? Kí ni wọ́n ń ṣe ní various local government láti mú ayé dẹrùn? Agriculture, bó o láti fẹ́ rí oúnjẹ lórí tábìlì? How do we go into mechanized farming tí a get rid of àwọn tí yóò jẹ́ ká gbé lórí oko? These are some of the things tí mo feel pé they should hammer upon. Productivity. Number two, àwọn labour gangan tó ń kígbe, ǹjẹ́ wọ́n sọ láàrin ara wọn pé we must enhance and enshrine a high level of optimum productivity? Kí ni ìtumọ̀ tí mo sọ yìí? Ìtumọ̀ ni pé láàrin gan ẹlòmíì ò kà sí orí àga látàárọ̀ dalẹ́ báyìí ni òun náà sì ń jà fowó oṣù, ẹ̀kún owó oṣù. Ẹ lè wo within yourself, what are the mechanisms put in place pé labour náà perform optimally? Èmi ò kátà kówó oṣù tó pọ̀ o, but let's look at the effect of all these things, àbájáde ẹ̀, àwọn tí ó mú wá tá a bá ṣe tán. So tá a bá sọ̀rọ̀ pa báwọn ti lè gbégbé ayé àlàáfíà, that is a good standard of living, òun ló máa jẹ́ education, òun ló máa jẹ́ health. Tálómi bá sick báyìí, bí ikú ni wọ́n ti mọ sunkún ni, tẹ́ pé kò síbi tó fẹ́ gbé lọ, hospital ò ṣe é kó tó bá ti ń débẹ̀. Mo gbé sẹ́pọ̀n mi lọ sí hospital UCH ní emergency. Ìtẹ́kọ̀ bẹ̀rẹ̀ wa ni pé ẹ ṣówó wà nílẹ̀. I was shocked. You did not even attend to the ẹgbẹ́ yẹn nù mọ́tò wọn ti ẹ̀jọ̀ bọ́lẹ̀ ṣe é lówó náà kọ́kọ́ béèrè. Let them come out and rebuke what I'm saying. Ṣe é lówó? Ayẹyẹ àkọ́kọ́ làgàrà gáàsì wọ́n ń ta ni gbogbo ẹ̀ wọ́n oh, there is nothing available, not to talk of even state hospitals and every other thing. Tẹ́ pé kò sí náà ni wọ́n sọ kò sí. So what they should be fighting for, what they should look for, kówó wọn bá lè mọ́ wọn lọ́wọ́, kó mọ̀ bàjẹ́ pé owó náà tá a bá ti gbà tán kò tún ní ká nǹkan kan rárá. These are areas they should concentrate upon. 1.2 million bí nǹkan, they are not up to 5 million out of 200 million people. So if you are so much concerned about yourself, you are not concerned about the whole. Ah, kọ́lọ́n bá mi wà pẹ̀lú Oshiomhole. When Oshiomhole àti ẹ tó wà before ẹ̀ náà, kọ́ lórúkọ ẹ̀, ṣùgbọ́n àbí kí náà ti ń pè mí ti ìrántí orúkọ ẹ̀. When Oshiomhole was there, they were fighting for all Nigerians. A little stubborn, but he used his stubbornness to ensure that there is a better standard of living for Nigerians. So àwọn eléyìí, I mean, no, and àwọn eléyìí tí wọ́n gbé kọ́lọ̀ aṣọ political party wọ̀, and that's why some people doesn't take him serious. Sometimes they are not realistic.
Ẹni tó jáde èrò his own struggle láti jẹ́ chairman Labour Party, òun náà fẹ́ kọ́ 2027, òun náà lé kiri tó ń jà pé wọ́n yọ̀yàn kan, wọ́n yọ̀yàn kan. So you now see, whatever tó bá sọ, ẹ ti máa rí the connotation wípé is biased, is not. Èmi ò mọ tí Labour fi ti yọ o. I don't know it, because ẹni tó jẹ́ pé wọ́n ti rí pé ó ní sentiment for a political party, you will see him at tí gọ́ọ̀mẹ̀ntì bá ń bá sọ̀rọ̀, wọ́n mọ̀ rí gẹ́gẹ́ bí opposition ni. That is the way it is. So, and when people see you as opposition, they may not take you too serious. They may look at you as a saboteur. Wípé kí gọ́ọ̀mẹ̀ntì bá lè fail ṣáni. Do you know wípé it is against the constitution and the edict to establish the labour law to turn off the national grid? It's a criminal law, it's a criminal thing. Wọ́n dẹ̀ lọ sí national, ayé Buhari ló ṣẹlẹ̀ rí, kò ṣẹlẹ̀ rí some other time. Wọ́n dẹ̀ lọ turn off national grid. National grid, do tẹ́ mọ̀ túmọ̀ ẹ̀? A total absolute saboteur of the country's economy, mutiny ni. So what are we talking about? Want to go to the extreme? They don't need to do that. So people see some of his actions as anti-government, as much as to me, government ò yẹ kó pay less than 100,000 yẹn o, because of things that are hard. But at the same time, let them focus on other ways where Nigerians will better off. Ẹ ní mọ náwó yín, kò sí nǹkan tó fẹ́ ṣe. We are a consuming nation. We are not producing anything. Our refineries are not working. Our gas are not evenly distributed. A ní gas, China ní gas, a fẹ́ ní jù wọ́n lọ. Àwọn lo tí wọ́n ń lò, wọ́n lò wisely. Àwọn ò rí tí wọ́n lò. Ibi tó yẹ kẹ́ face nìyẹn. Face it squarely. Let life be better for everybody. Àwọn artisans, kí ni grant mélòó náà for artisans? Ẹ wá ní tẹ bá ra gba owó oṣù, ẹ ní ra rodo mẹ́rin ₦200. How will you not? Nígbà tẹ́kọ̀ náà ti ń dúró dé yìí, ẹ wá rò pé owó ilé tẹ̀ san 40,000 lẹ́yìn nísìn, ẹ ní san 400,000. Owó yìí ò ní túnú kankan ṣe mọ́. So Nigerians, I plead. Labour, I plead, change your tactics. Ẹ refocus gbogbo demand sí. Wage nìkan kọ́ lẹ wà fún. Tẹ́ bá dẹ̀ fi pé owó tá a bá gbà ní ó sàn dọ́dọ̀, ta ló fẹ́ mọ jàjẹkù? Owó tá a bá gbà òní ó sàn dọ́dọ̀ aláta, òní ó sàn. Ta ló sọ fún yín bẹ́ẹ̀? Ṣé àwọn náà ní life for that to live? If they have their life to live, tán rówó invest, tán rówó ṣòwò, tágbẹ̀ lórí oko, ntẹ́ rà lọ́wọ́ wọn ó better ju nǹkan tí ẹ ń rà ní ìsìn lọ rà. Bó ti rí nìyẹn o.
Mo bá ẹja dókè lọ́nà kó tó di pé a tẹ̀síwájú.
Tàbá ní kò kàn wá o, Tàbá ní kò kàn wá o, Kò lè kẹ́ni tó kàn wá o.
A ò lè sọ. A ò lè sọ. Láàfin ní.
88.7 FM.
I am pregnant. It is important for me to take care of myself and stay healthy.
To be strong and have a healthy pregnancy, take iron and folic acid tablets every day when you're pregnant. This prevents anemia and helps maintain a healthy pregnancy. Visit your healthcare provider for regular antenatal care. This message is from the ANRiN Project or your state Ministry of Health.
Ó ti bára ọ̀tún, ó tún ti fagbára kágbára yé Adams Desire yé amárale kókókó.
Nature's Field Adams Desire.
Ó tún dé kókókó bí ọ̀tá, ìlọ́po ìlọ́po agbára.
Lóògùn Nature's Field Adams Desire bá dé lọ́wọ́ yìí.
Wóró méjì méjì lẹ́ẹ̀ máa lò lójúmọ́ fún dídí ọ̀sẹ̀ 2 kẹ́lẹ́ irísẹ́ lẹ́kùnrẹ́rẹ́. Egbògi ìbílẹ̀ la fi ṣe, lílò rẹ̀ sì fi ni lọ́kàn balẹ̀. Ṣùgbọ́n ṣá o, ó ti lágbára ju ti tẹ́lẹ̀ lọ sà. Bó ti wá kún fún agbára, bẹ́ẹ̀ náà ni ìrísí rẹ̀ ti yàtọ̀. Ó ti wà káàkiri ilé ìtajà oògùn òyìnbó jákèjádò orílẹ̀-èdè Nàìjíríà.
Oògùn Nature's Field Adams Desire.
Orílẹ̀-èdè Amẹ́ríkà ni wọ́n ti pò pọ̀ tí wọ́n gbé jáde. Iléeṣẹ́ Silken Limited, Nature's Field ló ń pin tó ń tà. Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé, ẹ lè pè sórí àwọn nọ́mbà yìí:
08071891904 tàbí 08075091020. Oògùn Nature's Field Adams Desire.
Ló ń bá yàrá ní dìgbò lọ́kọ pẹ̀lú ìtẹ́lọ́rùn tí ò láfiwé.
Ọmọ ti dé, ọmọ tuntun jòjòló, òkú oríire. Má jáfara o, gbọ́dọ̀ sọmọ lẹ́nu láàrin wákàtí kan àkọ́kọ́ tọmọ délé ayé láti fún un ní àkọ́kọ́ sí omi ọyàn aláwọ̀ òféèfé yẹn tí wọ́n ń pè ní colostrum. Àkọ́kọ́ sí omi ọyàn colostrum yìí ní gbogbo èròjà pàtàkì tọmọ rẹ nílò láti bẹ̀rẹ̀ ìlera pípé.
Ó sì ń ṣèrànlọ́wọ́ láti dènà àrùn fọ́mọ rẹ.
Rántí o, fọmọ rẹ lọ́yàn láàrin wákàtí kan àkọ́kọ́ tó o bímọ.
Ìkéde yìí wá láti àkànṣe iṣẹ́ ANRiN, iléeṣẹ́ tó ń mójútó ètò ìlera ìpínlẹ̀ Ọ̀yọ́.
Madam, you don try dis
New Lush Hair 4-in-1 no lye relaxer kit wey get free neutralizing shampoo and conditioner join.
Wo, me I no dey o.
You no even sabi wetin dey happen for town. You see this Lush Hair relaxer so?
E no dey pepper, e no dey burn, e go even make your hair shine like oil.
Na so, Lush Hair relaxer kit na correct wey no go make your hair cut, wey no go make your hair dry. E no dey pepper and e dey relax hair well well. Shikini time. Go buy your own o.
Lush Hair, be beautiful.
Ó yá gbà, ọmọ mi ọ̀wọ́n.
Màámi, ẹ fi mílìkì sí ni.
Kò di dandan, ìwọ tó wò ná.
Ah, báwo lẹ ṣe ṣe?
Ǹjẹ́ mílìkì inú ẹ̀ péye?
Ní gidi gan.
Ṣé ọ̀rá wàrà inú ẹ̀ ṣàn tó?
Bẹ́ẹ̀ ni.
Milo 3 in 1 milky and creamy nìyẹn o. Mílìkì inú ẹ̀ péye, mi ò nílò láti ṣàfikún mílìkì sí i.
Mo nífẹ̀ẹ́ rẹ̀, màámi.
Fún àwọn ọmọ rẹ ní Milo 3 in 1 milky àti creamy tuntun, mílìkì inú ẹ̀ péye, ó kún fún calcium láti ran àwọn ọmọ rẹ lọ́wọ́ láti yege lójoojúmọ́. Milo, agbára láti tẹ̀síwájú.
To prevent diarrhea and other diseases, especially in children, wash your hands with soap under running water, particularly after using the toilet, after cleaning your baby's bum, before preparing your baby's food, and before and after feeding your baby. If your child has diarrhea, give zinc tablets once a day, plus ORS every 4 hours or frequently in small sips from a cup so that your child will replenish lost nutrients and regain strength. Also, visit the nearest health facility to get treatment for diarrhea. This message is from the ANRiN Project or your state Ministry of Health.
Agidigbo 88.7 FM.
Ó lè kẹ́ni tó kàn wá láàfin ní ká má fi ohun tí ò dákọ̀ yàn kan.
Ó lè kọ́ ọmọlàkejì kó kàn ní sẹ́.
Tàbá ní kò kàn wá o, Tàbá ní kò kàn wá o, Ó lè kẹ́ni tó.
a ò lè sọ. a ò lè sọ.
Ẹ káàbọ̀ padà, kí n pé ẹ kú tẹ́tí sí ètò Ṣókànwá fún tàárọ̀ tòní lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ti àwọn òṣìṣẹ́ ilé ìta ń bàbọ̀, láàfikún ọ̀rọ̀ àwọn tí wọ́n jẹ́ adarí ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ tí wọ́n ní kì í ṣe pé wọ́n wá fi ₦1 tàbí ₦2 tàbí ₦3,000 kí wọ́n wá ilé 60,000 ti tẹ́lẹ̀ lórí o, wọ́n mọ̀ ṣe bá ń fún àwọn o pẹ̀lú ibi tí àwọn ti jọ fi ẹnu ọ̀rọ̀ kù sí. Ṣùgbọ́n lórí ti pé ààrẹ tí wọ́n ní kí Wálé Ẹdùn kó fún àwọn ní cost lórí gbogbo bí nǹkan ó ti lọ, ó dà pé bíi pé ìlọsíwájú ti wà nù, àwọn náà ti ṣetán láti wọ́n ti ready nu, àbí readiness kọ́ la rí yẹn sí.
Ó ní supervisor fún economy, so ó mọ how much ní Nàìjíríà ń pa wọlé, how much ní Nàìjíríà ná síta. Ó dẹ̀ mọ so many other things tó rọ̀ mọ́ iye revenue wa. So you should be able to sit down and look at it pé okay, tó bá ṣe pé demand labour ni, á lo substitution by elimination, á yọ àwọn kan kúrò, á fa àwọn kan sí i, á gbé méjèèjì wò láti lè mọ bó ni wọ́n lè ibo náà máa peg owó yẹn sí. So bọ́dẹ̀ ṣe fún wọn nírò yẹn, mo sure pé kì í ṣe àwọn nìkan wọ́n mọ̀ ṣe, and all other people tó ṣe pé wọ́n wà within the economic team, they will work together, which I think is good. Labour kan jẹ́ kán mọ̀ ní pé kì í ṣe pé fowó pẹ́ńtọ́kùn tá ok àti sọ 65,000, àwọn ń fẹ́ nǹkan tó jù bẹ́ẹ̀ lọ, bọ́ ẹnìyẹn ni ó wàá jókòó pé sórí bẹ́ẹ̀. Bọ́ kíní kan wà tó ṣe pé ó funny láàárọ̀ tí mo kànú pépà, ó dàbí ẹni pé wọ́n sọ iye tí gọ́ọ̀mẹ̀ntì lose lánàá pẹ̀lú bọ́n ṣe lọ strike.
For every strike, the government will lose.
So amount yẹn, so ó fi hàn pé bí workers ṣe resume lónìí, iye tí gọ́ọ̀mẹ̀ntì ó pàánù tàbí jù bẹ́ẹ̀ lọ. So kán wo gbogbo orú àwọn nǹkan jọ lóòótọ́, kì í ṣe pé nǹkan tán pa yẹn are all meant for the workers. Wọ́n á ṣe àwọn infrastructure, ẹni tí ò ṣe lọ́dọ̀ gọ́ọ̀mẹ̀ntì náà, òun náà yóò ṣáà jàǹfààní Nàìjíríà. So kì í ṣe gbogbo tán bá ní wọ́n kó lọ fún wọn bẹ́ẹ̀ yẹn, bọ̀ kán ṣáà kán jókòó kán wò kí ló lè pay Nàìjíríà, kí ló máa pay wọn. Àwa là ń sọ pé kán reduce the cost of governance. Tá a bá wo àwọn olóṣèlú tí wọ́n dìbò yàn, tá a dẹ̀ wo àwọn aides wọn tán ní, tá a dẹ̀ wo iye tán gbà, gbogbo orúbẹ̀ yẹn náà nìkan wò láti mọ what and what to do. Nǹkan kan wà nínú pépà láàárọ̀ ẹ̀ náà, mi tí ì sure, wọ́n ń sọ̀rọ̀ lórí iye kan tán pè ní owó àwọn state governors, bóyá àti ìdébẹ̀ ìyẹn náà ó funny sí mi lórí owó pẹpẹmẹ́ntò tí wọ́n mọ̀ jẹ́, tá a sọ pé 36 governor wọ́n ná kíní kan trillion láàrin quarter.
Owó Owó kìíní.
Refreshment.
Owó Ẹ àìdébẹ̀.
Nìyẹn. Ṣé wọ́n ṣe meeting láì jẹun ni?
Ẹ náà ni mo ṣe bá ti débẹ̀, ẹja débẹ̀ Toró sì ń funny sí mi pé
Àbí wọn ò ní Refreshment.
Ṣé inú ebi nìkan tí wọ́n ṣàkóso ni?
No, iná ebi wọ́n febi ṣe, ṣùgbọ́n mo ti
Ṣé oúnjẹ tí wọ́n ń jẹun ó jẹ ni? Ṣé mama put tí wọ́n ń lọ ni wọ́n gbé fún wọn ni?
Ìdí nu tẹ ẹ jẹ́ kí á débẹ̀, ṣùgbọ́n àpò inú mi ló pa ìdébẹ̀, but eléyìí tí wọ́n sọ yìí, kí Wálé Ẹ̀dùn àtàwọn all other people tó bá sọ̀rọ̀ àǹdẹ̀ kan wò kí náà lè ṣe bí wọ́n peg owó yẹn sí so that tí ò ní sí fàákàjà mọ́.
Ó jọ. Ṣe rí, you cannot give what you don't have. Ọ̀yẹ́sẹ̀ yóò tẹ̀. A lot of times you cut your coat according to your size. Èmi ò mọ̀ bóyá ẹ lè cut your size yẹn according to the coat or the cloth tí yẹn bá ní. What the president said, èmi expect pé kí president intervene before now. But at the same time, it's not belated. I expect the president to have intervened before now. And even gan our intervention, president to represent, are they not representing the president? It's a tripartite kind of a meeting. Are you getting what I'm saying? Between the labour, the government, and the private organization. So it's a tripartite kind of a meeting. Tó jẹ́ pé it's very inclusive. Because you cannot take away the fact pé àwọn private organizations and private companies and manufacturers too has to be put into perspective. But èmi ṣì insist. There are some states like Oyo State for now. Oyo State ní mass transit fáwọn workers. That is a way that reduce the cost of standard of living. How many of them do fight for that in their various states? CNG car tàná fẹ́ gbélé tán first bí bó tiẹ̀ pé by 2015 wọ́n tó fẹ́ face it off. It has not even gone to most of the states. So these are welfare packages tó pé iye tán bá ń gbà tí ó fi mọ́ tó wọn ná. Ẹ̀mọ táwọn èèyàn náà lówó ọkọ̀, ẹ̀mọ iye tí government subsidize. Even with the introduction of government tickets and whatever kind of this seasonal thing that wọ́n introduce, tickets tán introduce, card tán introduce it, it makes it easier for workers láti ná lesser money lórí transportation. If that reflects on other sectors, do you know how much? So labour should also concentrate. Mi ti expect kan to concentrate ní state wọn gangan pàápàá. Gbogbo àwọn aid tó pọ̀pọ̀ kìíní tán donate fún àwọn governors, ibi tí owó ti ń lọ, let them reduce the cost of governance by reducing some of these aids and some of these special and special and special advisers. Special mẹ́rin ló wà.
Yeah. Special assistant.
Special assistant, senior special assistant, assistant senior special assistant. Kò sí ẹ̀ náà bẹ́ẹ̀.
Personal assistant to the senior Then personal assistant to special adviser.
special assistant. Yes, uh-huh.
So special adviser náà mọ̀ ní senior special assistant.
Ah, ah.
Wọ́n mọ̀ ní.
Oh, àmọ̀ sórí rẹ o. If those things can be really look into, ó tún máa reduce cost of governance. Government will be able to meet up their responsibilities and look at a way tí wọ́n fi make life better. So labour, they have a lot of things to do, but Edun is the position to come and tell the government iye báyìí là ní o.
pé Báyìí la ṣe lè ná o.
Bí tí ń wọ tó wà lẹ́rẹ̀ẹ́ o.
tá a bá lò Báyìí o.
Iye tá a lè afford rẹ o, báyìí láti lè ṣe o. Ìgbà yẹn ni president wa sọ pé, okay, let's look at n tí ò lè pa Country variables
Wọ́n wo variables.
N tí ò ní pa wá lára.
Lára tí ó sì ní pa òṣìṣẹ́, tí ó sì múnú òṣìṣẹ́ náà dùn.
Dùn.
So we are looking at an equilibrium point.
Ibi tí wọ́n ti meet.
Ibi tí ibi gbà àti mú wá tí ó ti pàdé.
Mú wá. Ẹ jẹ́ àgbọ̀n tí agolo kalẹ̀ gbọ́rọ̀ yìí à ń bọ̀.
Gẹ́rẹ́gẹ́ láago 10 àárọ̀ lù láti iléeṣẹ́ rédíò Àgídìgbò 88.7 FM Ìbàdàn.
It's 10 a.m. on Agidigbo 88.7 FM.
Good morning. This is the news at 10 on the most listened to radio station, Agidigbo 88.7 FM, Ibadan. I am Bawale Akinbode. The President of Nigeria, His Excellency Asiwaju Bola Ahmed Tinubu, has named the newly commissioned road from Northern Parkway to Outer Northern Expressway in the FCT after Professor Wole Soyinka in recognition of his contribution to Nigeria's development. President Tinubu made this known during the commissioning of the road in Abuja. The Deputy Inspector General of Police in charge of the Southwest, DIG Biodun Alabi, has urged police officers in their discharge of their duties to always accord members of the public with dignity and also respect human rights. DIG Alabi made this known while addressing officers at the Ogun State Command of the Nigerian Police Force in Ogun State during his one-day working visit to the state. That ends the news at 10 on the most listened to radio station, Agidigbo 88.7 FM, Ibadan. I am Bowale Akinbode.
Thank you for listening. Good morning.
Ẹ káàárọ̀ o. Ìròyìn aago 10 rèé láti iléeṣẹ́ rédíò Àgídìgbò 88.7 FM Ìbàdàn, ìkànnì àkọ́kọ́ táyé ń gbọ́ jù lórí àtẹ ìgbéléwọ̀n. Túndé Fálọ́lá lóníròyìn yín. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ti fi ojú òpópónà márosẹ̀ èyí tí wọ́n ṣẹ̀ṣẹ̀ sísọ lójú rẹ̀ lápá àríwá olúùlú yìí sọrí Ọ̀jọ̀gbọ́n Wọlé Ṣóyínká ní mímọ rírì akitiyan rẹ̀ ní mímú ìdàgbàsókè bá orílẹ̀-èdè wa Nàìjíríà. Ààrẹ Bọ́lá Tinubu ló sọ̀rọ̀ náà di mímọ̀ lásìkò tó ń sísọ lójú òpópónà náà nílùú Àbújá. Igbákejì ọ̀gá àgbà iléeṣẹ́ ọlọ́pàá lẹ́kùn ìwọ̀ oòrùn gúúsù ilẹ̀ yìí, DIG Bíọ́dún Alábí, ló ti rọ àwọn ọlọ́pàá láti máa bọ̀wọ̀ fáráàlú àti láti mọ ẹ̀tọ́ ọmọnìyàn dájú lẹ́nu iṣẹ́ kó wa wọn. DIG Alábí ló sọ̀rọ̀ náà di mímọ̀ lásìkò tó ń bá àwọn òṣìṣẹ́ iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn sọ̀rọ̀ níbi àbẹ̀wò ọlọ́jọ́ kan èyí tó ṣe sí iléeṣẹ́ náà. Òpin ìròyìn aago 10 àárọ̀ rèé láti iléeṣẹ́ rédíò Àgídìgbò 88.7 FM Ìbàdàn, ìkànnì àkọ́kọ́ táyé ń gbọ́ jù lórí àtẹ ìgbéléwọ̀n. Túndé Falọlá ló ti ń ròyìn. Ẹ ṣeun o tẹ́ ń gbọ́ wa.
Agidigbo 88.7 FM.
Ó lè kọ́ ọmọlàkejì kó kàn ní sẹ́.
Tàbá ní kò kàn wá o, Tàbá ní kò kàn wá o, Ó lè kẹ́ni tó kàn wá o, Ó lè kẹ́ni tó kàn wá Ká má fi ohun tí ò dákọ̀ yàn kan.
A ò lè sọ. A ò lè sọ. Láàfin ní. Láàfin ní. Ó lè kọ́ ọmọlàkejì kó kàn ní sẹ́.
Tàbá ní kò kàn wá o, Tàbá ní kò kàn wá o, Ó lè kẹ́ni tó kàn wá o, Ó lè kẹ́ni tó kàn wá Ká má fi ohun tí ò dákọ̀ yàn kan.
A ò lè sọ. A ò lè sọ. Láàfin ní. Láàfin ní. Ó lè kọ́ ọmọlàkejì kó kàn ní sẹ́.
Tàbá ní kò kàn wá o, Tàbá ní kò kàn wá o, Ó lè kẹ́ni tó kàn wá o,
A ò lè sọ. A ò lè sọ. Láàfin ní.
Ẹ mọ̀ pé owó tí workers bá ń gbà inú sọ̀bi tí ó ti jẹun.
Òótọ́ ni.
Now, kò sí èèyàn lè mọ gbarú owó òun.
Má sọ̀rọ̀ tó ti jẹun lánàá o.
Mama
Kìkì fún ẹran ló máa jẹ ń bẹ̀. Àgbọ̀n bóyá fún bóyá fún nǹkan mi.
Mama Mama pé bóyá fún ẹlẹ́dẹ̀ lélẹ̀.
Torí ṣàkì tó gbé sórí oúnjẹ. Mo wo ṣàkì, mo gbé.
Ebi
Ṣàkì eléyìí ò jọ tògúfe.
Tinú ẹran tinú ẹran ṣà ń jẹ́.
Ògbọ́dọ̀ Ọ Ọ jẹ́ sọ tó ṣẹlẹ̀ fún ọjọ́ kan bóyá mo jẹ́ ti sọ fún ọ.
Sọ́ọ̀lọ̀. Sọ́ọ̀lọ̀.
Babalọ́lá, mo máa wọ ọkọ̀ mo máa wọ ọkọ̀ kó máa ń gùn tó ń pè luxurious.
Mo ń gbé Ok.
Mo máa ń wọ̀ nígbà mo máa lọ Uyo Calabar, mo máa ń wọ̀ láti Uyo lọ Calabar. Ní mo bá dé ojú ẹlẹ́gbàá lálẹ́, mo bá fẹ́ wọ ọkọ̀, sọ pé àwọn pepper soup kọ̀ọ̀kan máa ń wà lábẹ́ bíríìjì yẹn.
Ọlọ́mọdé yóò jẹ.
Àwọn máa gbọ́, mo bá kọ́kọ́ jẹ pepper soup yẹn náà. So Ó dùn.
Ó dùn. Good.
Àwa máa ń ra chicken tá a tún máa jẹ lọ́nu mọ́tò torí night bus ni. Mo wá lọ síbi ẹni tó ń ta chicken, mo ti ń bọ́ ra chicken yẹn báyìí.
Ẹ ṣe àrí tó pọ́n.
Ẹ ṣe àìsàn ní wọ́n rí tó pọ́n, mo ṣáà pé chicken lè mọ tóbi lọ́mọ ìta kan bá bá mi.
Wàhálà.
Ọ̀gá, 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 give me something, give me something.
Igun lẹ̀ ń jẹun.
Mo ní kí ló ń ṣe bọ̀bọ̀ yìí náà? Ẹ bá ń wá nǹkan. Ah, bọ̀bọ̀ yìí jẹ́ kí n gbádùn náà, báwo ni ẹ bá mi wá nǹkan? Ah, mo kàn ó ti ń yọ mí, mo kàn kọ́ bá pò n bá fún ní 500. Ah, àlàyé, ẹ wá, ẹ má jẹ chicken yẹn. Mo ní kí ló dé, kí ló tó mo ti fún ẹ lówó náà? Ah, ègún ègún ni wọ́n máa ń gé orí àtẹ̀sẹ̀ Ìkòròdú lọ́sí máa ń jugi fún wọn. Ah, ah. Iye mi wá sí irú ṣàkì tó jẹ lánàá yẹn, iye mi wá sí. Mo wá pé bọ̀bọ̀ yìí, mo ní àlàyé, àlàyé, wá wá, mo jẹ
Ṣàkì ẹlẹ́dẹ̀ ni.
Ẹ náà change tone.
Pepper soup kan ní abẹ́ bíríìjì mẹ́rin sí. Báwo nìyẹn? Ah, ẹ ti jẹ oríṣiríṣi lẹ jẹ yẹn, eku.
Ní wọ́n bá ń kó.
Eku alangba, àwọn máa ń gé chop chop chop. Ṣé bí chop lẹ jẹ? Mo ní yẹn, mo ní ẹ ti jẹ oríṣiríṣi o.
Ẹ̀ẹ́dẹ̀ tọ́ bọ̀nà fún.
Oríṣiríṣi ló jẹ lánàá.
Ìfun ẹlẹ́dẹ̀ nǹkan.
Ìfun wọ́n ti jẹ fún ẹ, wọ́n jẹ pé ah, ìfun ni o, èyí ò mọ irú ìfun náà kó bẹ́ẹ̀.
Ìfun ẹlẹ́dẹ̀.
Ó wà béèrè ní.
Níbo?
Ẹ jọ, ìfun wo lẹ fẹ́ fún mi?
Yóò wá-
O gbọ́ bí mo ti sọ̀rọ̀, ìfun wo lẹ fẹ́ fún mi jẹ yìí?
Ṣé wàá
Ó lè kọ́ ọmọlàkejì kó kàn ní sẹ́.
Oh God.
Tàbá ní kò kàn wá o,
A ò lè sọ.
Owó tí ò sí, owó tí ò sí ló mú yàn lọ jẹ.
Tàbá ní.
That is it.
Ìmọ̀ bó ti mọ kọ̀rọ̀ ọ̀hún fẹ́ mi, kọ̀rọ̀ tó mú mi wọ̀.
Ní mọ lungu.
Ọ̀sán pé mi sáà ní.
Kò sí bí n ṣe ní mọ lungu.
Ọ̀sán mi mo níṣẹ́ lẹ́yìn ẹ̀yìn lèmi fi jẹ̀bà torí ìfun ọkàn mi ò ajú ẹlẹ́gbàá lọkàn mi ń rò.
Ojú ẹ̀mí yín sì wà níbi
Ó sì wà ní àtọ́ ní oríṣiríṣi lẹ́jẹ̀ yẹn bàbá.
Ó lè wá wò pé ibi tí Kọ́mi Fẹ́mi mú yín lọ, kẹ́ ẹ rò wò dáadáa.
Ah, ó jẹ́ oríṣiríṣi.
Kọ́mi Fẹ́mi, bó wà ní?
Ah, kí ni mo tọ́ bọ̀nà fún kò wá.
Ẹ ti enjoy ẹ lọ.
Wọ́n spice ẹ̀ up.
Oh my God.
Wọ́n spice ẹ̀ up.
Wọ́n fata sí dáadáa.
Ó bad gan, honestly, ó bẹ́ẹ̀ gan.
Àbájọ aṣáàrí pé ẹ tóbi yàtọ̀.
Ẹyin lèmi ní wọ́n fún mi. Mo sọ̀rọ̀ pé nǹkan mẹ́ta mo sọ̀rọ̀ pé nǹkan mẹ́ta ni mo yí ẹyin, kò sì jẹ́ ẹyin aláǹgbá, ẹyin ó lè jẹ́ ẹyin awó, ó lè jẹ́ ẹyin adìẹ, ó lè jẹ́ ẹyin pẹ́pẹ́yẹ.
So ẹlẹ́dàá àwọn yẹn ṣe jẹ, ìyẹn ṣe jẹ.
Ẹ ṣàfẹ́mi lẹ́yìn.
Ẹyin sáà ni.
Ẹyin sáà ni.
Jẹ.
Kọ́mi Fẹ́mi, títóbi yìí yàtọ̀.
Wọ́n ní màá dán wá. Wọ́n ní màá dán wá.
Ẹ bá ti jẹ́ dáadáa.
Wọ́n ní màá dán wá.
Tó, Ọlọ́run sọ yín o.
Bá mi.
Poverty is an abuse of destiny.
Honestly. Honestly.
When you witness, téèyàn bá witness poverty.
Do you know how many Nigerians ní wọ́n ń patronize irú nǹkan bẹ́ẹ̀ yẹn? Kì í ṣe pé wọ́n fẹ́ lọ bọ̀, kò sówó. So ibi tágbára wọn gbé nìyẹn.
Ó ní.
Ibi tágbára, ah, even these so called workers tá à ń sọ yìí, woman kan máa ń ṣe bọ́ọ̀lì àtẹ̀pá ní dákọ̀ bẹ́ẹ̀ kí n mọ̀ lọ polówó rẹ̀.
Ní ọ̀pọ̀lọpọ̀ ẹ̀ kò tí ẹ̀ ní tag gan.
Trouser lẹ́ẹ̀fì mọ̀ pé civil servant ni.
Ló ń ta bọ̀lì àtẹ̀pà yẹn.
Trouser ni.
Ni ẹ fi mọ̀ pé nìyẹn ń tabọ̀lẹ̀ àtẹ.
No, àwọn tó ń patronize wọn tán nàró síbẹ̀ tán, ẹ bá ti rí trouser wọn, trousers tó ń wọ̀, different kìíní colours and Ìkan fa òkan ṣòkòtò báyìí.
àti suit. Àwọn suit kan wà. Àwọn suit náà tó ti Ìgbà míì wọ́n lọ suit mi.
No, ẹ kò mí ò mí náà èèyàn lè lọ ra bọ̀lẹ̀ àtẹ̀pà náà.
Ẹni kìíní bọ́lá àtẹ̀pá kìíní èyí tí
Fún refresh.
Bọ́lá àtẹ̀pá tó ní level.
condition gbé yẹn lọ àbẹ́ èyí tó yẹ pé Ṣe bí refreshment ni, ẹ jẹ́ àwo level refreshment náà.
Ó tó ní level.
Ah, ah.
Refreshment.
Ó jura wọn lọ náà.
Bọ̀lì àtẹ̀pà mọ̀ dà, wọ́n ló wà nutritious, wọ́n ló ní protein, ó ní kinní kan, gbogbo nǹkan mọ̀ ló ní.
So possible kéèyàn ná 5,000 lórí bọ́ọ̀lì àtẹ̀pá?
Ah.
Ó ti wọ́n o.
Ó ti wọ́n náà tó bá wọ́n.
Bọ̀lì tó bá sanra báyìí ọwọ́ mi.
Ẹ tó bá ṣe pé ó rí bẹ́ẹ̀, a ṣe pé gbogbo àwọn 36 governor yẹn tí wọ́n bá ti fẹ́ ṣe meeting.
One five ni.
36 kọ́, 30.
Ṣé 30 30 bọ́ọ̀lì àtẹ̀pá
Bọ̀lì àtẹ̀pà nìkan jẹ. Nìkan jẹ.
30 governors spent ₦968 billion on refreshment and others in 3 months. Report ni.
Nine hundred and
60 billion. Kí ló dé tó wá ń wò?
960
Ẹ̀bùn ẹ̀dúró ná.
60 something, 60 something.
30.
Ẹ̀dùn náà, ẹ̀dùn náà, sókàn wà ní kí n ti wá ń bẹ̀ ni.
Ah, ibẹ̀ yẹn gan kódà inú mi dùn pọ̀, ọmọ Nàìjíríà ń gbọ́ báyìí, 960 billion lórí refreshment.
Olójú bọ́n ti ná.
Kò ń ṣe Refreshment nìkan.
Fẹ́mi. Àti àwọn nǹkan míì tá a lè dárúkọ.
Refreshment, sitting allowance, travelling, utilities àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ in the first 3 months of 2024.
Ìtàn pé 3 months ní quarter àbí 960 billion.
Wọ́n á jáde lọ wá investor níta, number one.
Wọ́n rìnrìn àjò.
Wọ́n rìnrìn àjò.
30 governors ní o.
Wọ́n dẹ̀ tún máa gbé àwọn èèyàn dání.
Cost of living o.
Extra codes wà ń bẹ̀.
Ó wà ń bẹ̀.
Then wọ́n wò pé ọ̀nà wo ni a tún fi lè rí owó fúnra wa, wọ́n á tún change sí dọ́là. Wọ́n bá ń lọ dọ́là, ẹ wo tán iye tó máa convert dọ́là, ó tún gbórí òkè.
Bọ̀ èmi àtẹ̀yìn mọ̀ pé tán bá láwọn wá investors lọ. Mo ti dákẹ́, mo ti dákẹ́, mo ti dákẹ́.
N tó fẹ́ sọ ni pé tán bá wá investors lọ, Depositor náà lọ sí.
Investor lọ. Ó lọ deposit ni.
Depositor ni, ayayayaya.
Òkè ní tó story tó yé wa ni.
Depositor ni.
Owó yẹn ti pọ̀ jù o, no matter what wọ́n fi ṣe, ₦960 billion.
Kò pọ̀ jù.
Owó yẹn pọ̀, 30 governors.
Kò pọ̀ jù. Kò pọ̀ jù.
Kò pọ̀ jù.
Kò pọ̀ jù.
Breakdown, tẹ bá wo breakdown ẹ̀, kò pọ̀
Looking at nǹkan tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà. Tí bá
Kò pọ̀ jù.
Pọ̀ jù, tẹ bá wo breakdown ẹ̀.
wo breakdown.
Fẹ́mi.
Kí ni breakdown?
Wọ́n ná Wọ́n ní wọ́n ná ₦5.1 billion on refreshment for guests.
Fẹ́mi. Ṣé o gbọ́?
Dúró, five point má jẹ́ gbàgbé yẹn,
four point six seven billion naira on sitting allowances to government officials. ₦34.63 billion on local and foreign travel expenses and ₦5.64 billion on utility bills, amounting to ₦50.02 billion in the first 3 months of 2024.
Ṣé o ti rí nǹkan? Government ni, government gbọ́dọ̀ náwó. Gọ́ọ̀mẹ̀ntì gbọ́dọ̀ náwó, Fẹ́mi. Jẹ́ àwò báyìí ná, ẹ tó mọ̀ pé àwa tá a wà bẹ́ẹ̀ farabalẹ̀.
Kò sí.
Ẹ jẹ́ wo cost of living náà.
Farabalẹ̀, Fẹ́mi. Ó mọ̀ pé àwa tá a wà bẹ́ẹ̀, intention wa ní pé láti lọ kówó jẹ. Focus wa nìyẹn.
That is it. Yes.
Tá a bá nárú owó yẹn ṣáà ti achieve focus wa, kò pọ̀ ju ẹ̀ tí kò tó àwọn èèyàn ni ó sọ ṣé wọ́n lè kó owó, wọ́n lè náwó láìpẹ́ civil servant mọ̀ nípa ẹ̀ labour.
No, wọ́n jọ sí àná ni ó yé mi.
Ṣé wọ́n lè ná láì jẹ́ pé civil servant wà bẹ̀?
No. Ṣebí ẹ máa gbọ́.
Àwọn owó tá à ń sọ yìí o, wọ́n ní electricity wà ń bẹ̀ o, internet wà ń bẹ̀ o, phone charges wà ń bẹ̀, water wà ń bẹ̀ o, sewage wà ń bẹ̀ o.
A ní internal auditor, a ní external auditor. Water wo?
Phone charges wọ́ọ́rú water wo?
Water tí ò yọ àbí wo? Wọ́n ra pure water, wọ́n ra kínní
Fún wọn náà ni.
Sẹ́rí
Fún wọn náà ni
sachet water, wọ́n ra pure water.
to be to say the kìíní, òṣèlú wà lucrative.
omi fún wọn.
Ó dùn gan.
Honestly, in fact, kéèyàn wọ́nà àti òṣèlú wà lucrative gan, ìgbẹ̀yìn wọn kan ní.
Ó kàn kó kápẹ́jọba ọ̀run rè wò, kápẹ́ amújọba ọ̀run báyìí, amú ọ̀nà àpáàdì báyìí.
Àwọn olóṣèlú ti fẹsẹ̀ gbájọba ọ̀run dànù, wọn rántí ìjọba ọ̀run báwo, ìjọba ayé ní tiwọn.
Ẹ̀wọ̀n
Ẹ wo dúró owó tí wọ́n ná síbẹ̀, ó wá ní wọ́n lára. Ẹ wo school, àwọn school kan wà tẹ́ pé ní tẹ́ bá wọnú building yẹn, èèyàn mọ̀ speaking tongues ní téèyàn sáré jáde kó bẹ̀ kó mọ̀ wọlé.
mọ sọ bẹ́ẹ̀ gbogbo ìta lọ, ṣé ká mọ ká bó bá ti rìn ni?
No, ah. Ẹ̀yin náà àjọ rí ni now, àjọ rí ni now.
Ẹ́, ká mọ ká bá ti rìn ni. Gbogbo skul tó ti wó tán, ká mọ ká ẹ̀wọ̀n tí ò lága, ká mọ ká àwọn tó ju wíńdò lọ́mọ jókòó sí, ṣé ká mọ ká.
Ìgbà tá a fẹ́ yọ
Ẹ mọ̀ jẹ́ àká owó òru o ò lè fowó òru ra ta.
tí wọ́n níbi tá ó pọ̀ bẹ́ẹ̀ yẹn, irú àwọn owó bẹ́ẹ̀ yẹn ẹ̀ rí.
Owó yẹn wọ́n ti àná ti ṣe owó yẹn fún níná.
Ojú ọ̀nà wà bẹ́ẹ̀ ẹ̀ ṣe é.
Ah!
Ẹ wá jókòó lórí pé refreshment five point something billion naira, irú kí náà ń jẹ lóṣù 3?
Ṣé kọ́ mọ́ jẹun ni? Ṣé kọ́ mọ́ jẹun ni? Ah! Irú tiẹ̀ náà ń jẹ.
What kind of government? Òṣèlú wà lucrative gan. Mi rò bí iṣẹ́ tó pé tó òṣèlú wà o, but kán mọ̀ bíra wọn léèrè question kan pé in my own environment tí mo kúrò ní government, tí mo bá jókòó, can I spend as much as that? Gbogbo tó yẹ kó lóṣèlú mọ̀ bíra wọn nìyẹn náà. Ok, sitting allowance, àmọ́ pé lóòtítọ́ bá jókòó wọ́n máa ń gbowó, fine, gbogbo orúkọ bẹ́ẹ̀ yẹn máa ń wà, àwa náà ti ṣe tí wọ́n fún wa ní sitting allowance.
Ọmọ tó jẹun ọmọ tó jẹun lẹ́gbẹ̀ẹ́ wa tó ra bọ̀kọ́tọ̀, tó ra gbẹ̀ tí wà ń táwà ń jẹ fún ọ̀rọ̀ tó mi rẹ̀ yín, tó ra bọ̀kọ́tọ̀ olóúnjẹ ń bí kíni ó sọ oúnjẹ ń bí ó tó fẹ́ sọ ó sọ ta o. Olóúnjẹ ń bí olè ló sọ o. Ó sọ pé kò rán ọ̀fẹ́ ló rówó òun.
Ṣe bẹ́ẹ̀ náà ṣe bẹ́ẹ̀ náà sì rí bó ṣe fojú wò mí lọ́gán.
Ah ah, mo ní fẹ́mi, mo á ń tẹ̀ mọ́lẹ̀, mo sọ bẹ́ẹ̀ mọ́, òun ló lówó tó fi ń jẹun. Ó ní kíni èèyàn lè ṣiṣẹ́ owó kó máa jẹun báwọn.
So possible kẹ́dẹ̀ kóru owó yẹ kẹ́dẹ̀ ná five point something billion naira, àbí èmi bóyá mi ló dẹ̀ ṣe pé ó rí bẹ́ẹ̀ lójú mi pé bóyá nǹkan tó ń ṣe o, it's just too much. Ìtàbí ní kàn reduce the cost of governance nìyẹn. Owó tán ná níbi òṣèlú ti pọ̀ jù. Ìdí tán ṣe ń para wọn ṣe every other thing láti rí pé àwọn débẹ̀ nìyẹn. Ẹ gbàgbé lórí pé foreign trip, wọ́n lọ deposit nǹkan síbẹ̀ ni. Ṣé EFCC lóhùn mọ́ ni? It's just waiting for them kán kú, kán mọ́ ní immunity mọ́ kó lè gbé wọn náà. Owó yẹn ti pọ̀ jù. Ẹ wá wo iye tí workers béèrè, ẹ wo nǹkan táwọn ná, look at it. Ẹ wo táwọn PAs, ẹ wo táwọn SA, gbogbo wọn, ẹ wo nǹkan tó ń gbà. To me, ó dà pé ọ̀rọ̀ democracy yìí ní wàhálà nù o, bóyá ká wá nǹkan míì ṣe o.
Democracy wo ló ní wàhálà nù? Democracy ta ti design fún àwọn kan láti mọ ga, fún àwọn kan láti mọ ká máa tẹ̀ wọ́n lẹ̀, fún àwọn kan láti jẹ́ ká máa yàn wọ́n jẹ.
Ah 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 speaker.
Ọwọ́ ní democracy yóò dá. Democracy ta ti design láti jẹ́ pé kí àwọn èèyàn kó máa rìn lébi, kí gbogbo ènìyàn kí wọ́n lè lọ sóko mọ́.
Ah, ẹ já lọ sójú ọjà, ẹ já lọ sójú ọjà, ẹ já lọ sójú ọjà, ẹ mọ̀ kà kankan mọ́, ẹ mọ̀ kà kankan mọ́, ẹ já lọ sójú ọjà.
Democracy mọ́ ká lọ democracy ta ti design kí mọ́ kà mọ́.
Ah.
Ó lè kẹ́ni tó kàn wá ò láfi ní. Ó lè kẹ́ni tó kàn wá.
Agidigbo 88.7 FM.
Mo ti ní i tẹ́lẹ̀, kì í ṣogún ìní o. Tí o bá ní ìlà Glo kankan tí ò tí ì sopọ̀ mọ́ NIN rẹ, àǹfààní ìkẹyìn rèé fún ọ láti sopọ̀ kí wọ́n bá bàa dí ìlà rẹ. Bẹ́ẹ̀ ni o, àjọ Nigerian Communication Commission NCC ti sọ pé tí o bá tí ì so NIN rẹ pọ̀ mọ́ ìlà Glo rẹ, wọ́n máa dí ìlà rẹ ni o. O sì ní ní ìkànsíra ẹni mọ́, o ò ní lè ṣe okòwò ọjà rẹ lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ rẹ, o ò ní lè pè tàbí gba ìpè, ṣe àtẹ̀ránṣẹ́ tàbí ṣíṣe àyẹ̀wò iye tó kù nínú àpò ìkówósí rẹ. Torí náà, má jẹ́ kó já ẹ kúrò. Tẹ *996# báyìí tàbí kí o rìn lọ sí ibùsọ̀ Glo tàbí ọ̀dọ̀ àwọn aṣojú tí ń ṣe ìforúkọsílẹ̀ síìmù tí ó bá súnmọ́ ọ láti so NIN rẹ pọ̀ mọ́ ìlà Glo rẹ kí o sì wà digbí lórí ìlà rẹ títí láé. Tí o bá sì ní NIN, kàn lọ sí ọ́fíìsì NIMC nítòsí rẹ láti ṣètò tiẹ̀. Rántí, ọ̀fẹ́ ní ìforúkọsílẹ̀ síìmù o.
Unlimited.
Wọ́n ní ìlera lọ́rọ̀, ṣùgbọ́n tí àti ní ìlera pípé bá fẹ́ pani lára. Yéèpà! Tàbí nígbà tó wà nílé ìwòsàn tán wá ní àfi dandan kó o sàsan sílẹ̀ owó gọbọi kó o tó lè gbà wòsàn.
Yéèpà! Ṣùgbọ́n ajá rẹ tó lẹ́ni lẹ́yìn yóò pọ̀ bọ̀. Pẹ̀lú àtìlẹ́yìn àwọn alámòjútó ọ̀rọ̀ ìlera Avon HMO, kò ní sọ̀rọ̀ wípé òun pariwo yéèpà. Torí pé níkẹyìn gbogbo wa la nílò ara wa. Kàn sí avonhealthcare.com báyìí láti ní ètò ìlera Avon kan fún ìwọ àti àwọn èèyàn rẹ. Avon HMO, fún ìrónilágbára láti gbé ìgbé ayé tó kún bámú fún àlàáfíà.
I wanna be as strong as Captain Amazing. I need amazing days to
Nurture them for the future.
Ọmọ ti dé, ọmọ tuntun jòjòló, òkú oríire. Má jáfara o, gbọ́dọ̀ sọmọ lẹ́nu láàrin wákàtí kan àkọ́kọ́ tọmọ délé ayé láti fún un ní àkọ́kọ́ sí omi ọyàn aláwọ̀ òféèfé yẹn tí wọ́n ń pè ní colostrum. Àkọ́kọ́ sí omi ọyàn colostrum yìí ní gbogbo èròjà pàtàkì tọmọ rẹ nílò láti bẹ̀rẹ̀ ìlera pípé.
Ó sì ń ṣèrànlọ́wọ́ láti dènà àrùn fọ́mọ rẹ.
Rántí o, fọmọ rẹ lọ́yàn láàrin wákàtí kan àkọ́kọ́ tó o bímọ.
Ìkéde yìí wá láti àkànṣe iṣẹ́ ANRiN, iléeṣẹ́ tó ń mójútó ètò ìlera ìpínlẹ̀ Ọ̀yọ́.
Ó ti bára ọ̀tún, ó tún ti fagbára kágbára yé Adams Desire yé amárale kókókó.
Nature's Field Adams Desire. Ó tún dé kókókó bí ọ̀tá. Ìlọ́po ìlọ́po agbára. Lóògùn Nature's Field Adams Desire bá dé lọ́wọ́ yìí. Wóró méjì méjì lẹ́ẹ̀ máa lò lójúmọ́ fún dídí ọ̀sẹ̀ 2 kẹ́lẹ́ irísẹ́ lẹ́kùnrẹ́rẹ́. Egbògi ìbílẹ̀ la fi ṣe. Lílò rẹ̀ sì fi ni lọ́kàn balẹ̀. Ṣùgbọ́n ṣá o, ó ti lágbára ju ti tẹ́lẹ̀ lọ sà. Bó ti wá kún fún agbára. Bẹ́ẹ̀ náà ni ìrísí rẹ̀ ti yàtọ̀. Ó ti wà káàkiri ilé ìtajà oògùn òyìnbó jákèjádò orílẹ̀-èdè Nàìjíríà. Oògùn Nature's Field Adams Desire. Orílẹ̀-èdè Amẹ́ríkà ni wọ́n ti pò pọ̀ tí wọ́n gbé jáde. Iléeṣẹ́ Silken Limited, Nature's Field ló ń pin tó ń tà. Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé, ẹ lè pè sórí àwọn nọ́mbà yìí:
08071891904 tàbí 08075091020. Oògùn Nature's Field Adams Desire.
Ló ń bá yàrá ní dìgbò lọ́kọ pẹ̀lú ìtẹ́lọ́rùn tí ò láfiwé.
Five Alive Pulpy. So much pulp, so many ways to pulp it. He gulps it. She chews it. He slurps it. Filled with pulp in every gulp, everyone pulps it their way. So, how do you pulp it?
Agidigbo 88.7 FM.
Láàfin ní.
Ká máa fi ohun tí ò dákọ̀ yọ̀kan.
Ó lè kọ́ ọmọlàkejì tó kàn ní sẹ́.
Tàbá ní kò kàn wá o, Tàbá ní kò kàn wá o, Ó lè kẹ́ni tó kàn wá o, Ó lè kẹ́ni tó kàn wá.
A ò lè sọ. A ò lè sọ. Láàfin ní. Láàfin ní.
Ká máa fi.
Ọ̀gá Kọ́mífẹ́mi, ìbéèrè tẹ̀ béèrè yẹn ó wà bí lóòótọ́, ṣùgbọ́n ó pọ̀.
Ẹ dákun wá ká.
Ó dẹ̀ gùn.
Ó gùn gan-an.
Ó gùn, ó gùn gan, because 30 states là ń sọ̀rọ̀ ẹ̀ yìí.
Bóyá kọ́ Bá wo méjì méjì ní zone kọ̀ọ̀kan, ṣe é pé geopolitical zone mẹ́fà la ní, ó jẹ́ 12.
Abia náà tí wọ́n.
Bá wo méjì ń bì.
Abia spent ₦10.92 billion on its recurrent expenditures, including ₦165.38 million on refreshment and feeding, 39.26 million on utilities, 214.57 million on sitting allowance.
Báwa ka feeding nìkan ká wo.
Feeding nìkan ni ọjà.
Feeding nìkan.
Refreshment yẹn nìkan ni ọkàn jẹ́ àwọn iye tí Jẹ́ ṣe àwọn tí wọ́n mú oúnjẹ jẹ nù wọn.
Káwọ àwọn tó mọ oúnjẹ.
Ah, wọn wá ṣàlàyé ẹ̀ tán débẹ̀ òun délẹ̀ o. Wọ́n kàn gbé gbogbo ẹ̀, wọ́n kó gbogbo ẹ̀ papọ̀.
Abia ṣàlẹ̀ 165 million.
Ẹ Abia ná 165 million.
Ah, irọ́, Abia 165 million lórí refreshment.
Láàrin oṣù 3.
Abia nìkan ni wọ́n Abia nìkan ni wọ́n wà explicit ní báwọn.
Refreshment yẹn nìkan la ní. Níbẹ̀, ok, àwọn others nǹkan.
Àwọn others, bí wọ́n ṣe gbére, Abia ná àpapọ̀ owó tábíà ná ₦10.92 billion.
Lórí pàṣẹ jẹ́ ìmáàmù náà.
Kì í ṣe àjẹmọ́
No, ó yé mi.
Àní 165 million ní lórí
Pẹ̀lú gbogbo àwọn tó kù.
Wọ́n ná Bílíọ̀nù wọ́n ná mílíọ̀nù.
oúnjẹ.
Mílíọ̀nù ní.
165 million náà ná fún oúnjẹ láàrin oṣù 3. Bẹ́ẹ̀ yóò jẹ
Ṣé wọ́n mọ irọ́? Ṣé o mọ irú àwọn tó.
Ṣé ẹ mọ àwọn èèyàn tí wọ́n ń wá wọn wá ní?
Ìrẹsì tẹ́ ń jẹ iná ń jẹ ni.
Irú èwo ni oúnjẹ?
Ṣé ìrẹsì tiẹ̀, ọbẹ̀ ata lásán ló fi lé.
Èmi ni wọ́n ní máa èmi ní tolókùúta.
pẹ̀lẹ́pọ̀. Máa gbọ́.
Kí máa jẹ local.
Ìrẹsì tí wọ́n yóò ní àwọn kìíní green báyìí, yóò ní kìíní yellow, yóò ní kìíní purple, yóò ní kìíní irọ́ wọ́n tún máa ń pọ̀.
Fried rice no. Ìjọ ọdún nìkan ni fried rice.
Ní oríṣi ìrẹsì mẹ́rin wọ́n wà tó òun abọ́tẹ́mọ̀ bu tó bá wù yẹn ọlọ́rù yẹn.
Ok, ìsọnù oúnjẹ nù. Wọ́n ní kéèyàn lọ buffet,
Buffet ni wọ́n ń pè é. Ẹ lọ bù fúnra yín ni ẹ serve yourself.
wọ́n ní ká lọ náà wọ́n fi pé Buffet á wà lọ bù fúnra wa.
Oríṣi ìrẹsì oríṣi ọbẹ̀ mẹ́jọ.
Oríṣiríṣi tó bá ti wù lẹ́kọ̀ọ́ bẹ́ẹ̀.
Èèyàn gbọ́dọ̀ mú mọ́kànlélẹ́kẹ́.
Ìwọ náà wọnú ọ̀dẹ̀dẹ̀ agbára ni. Àwọn oúnjẹ tó ń jẹ lọ́dẹ̀dẹ̀ agbára yàtọ̀ sí oúnjẹ tó ń jẹ níta ọ̀dẹ̀dẹ̀.
Abájọ tẹlómi bá kó nǹkan mẹ́ yóò wá rú wa orí wọn wá fún pọ̀.
Ẹ torí pé ẹ torí pé ntẹ́yẹ̀ ò bá ń jẹ tí ò ní jẹ mọ́.
Inú fa.
Bàtàwọn yẹn ti máa ń mú owó tí wọ́n fi mọ́ rí jẹ dání. Tá a ti fẹ́ kú o.
Bá wo Bá wo lẹ̀ Yorùbá, dákun, àwọn state tilẹ̀ Yorùbá.
Ilẹ̀ Yorùbá bò sílẹ̀ Yorùbá tó ń jẹun.
Ẹ jẹ́ ká wà á rò oúnjẹ tán, dákun, bá wo lẹ̀ state méjì lẹ̀ Yorùbá.
Bauchi spend thirty five point
Fi Bauchi lẹ̀. Àwọn òmùlẹ̀ Yorùbá.
Kò mọ̀ mọ̀ ní òmọdé
Fi Bauchi lẹ̀, àwọn ń gbin atáǹtiẹ̀, dákun, ọ̀dọ̀ wa ní ọba wo.
Bá Ọ̀ṣun.
Ah, ṣé mo pé owó Abia yẹn ló kéré jù, ló fẹ́ Kéré jù lójú mi ṣá.
Nínú gbogbo nǹkan tán náà.
10 billion, ṣé àwọn ₦10 billion, 10 billion plus ni àwọn ná.
Ok, bẹ́ẹ̀ bá wo Yorùbá méjì dá.
Irú kinní tí mò ń wò yìí nísìn, Bauchi nísìn, ₦35.7 billion.
Àwọn mọ́lá yìí sábà jẹun lọ títí bá wo lẹ̀ Yorùbá.
Bayelsa 35 Bayelsa 35 billion.
Wọ́n ju àwọn kìnìún lọ. Àwọn yẹn náà tún ju Abia lọ.
Oh my God.
Kálukú wọn sàn kọ́ fígọ̀ lẹ̀, wọ́n dẹ̀ ń kówó sápò.
Wọ́n ò jẹ́
kàn kọ́ fígọ̀ lẹ̀.
Lagos State.
Good. Ó wà ń bẹ.
One hundred and something billion.
Èló ni tiwọn?
Torí tí wọ́n ní commercial hub ni. Wọ́n dẹ̀ máa ń gbàlejò gan.
Èló?
189 point six two billion
Ṣé o gbọ́?
Odò ni wọ́n ti Odò náà ti mẹ́ja ti wọn, kì í ṣe pé wọ́n lọ́mọ rẹ̀ jà, wọ́n mẹ́ja lódò ni o.
naira.
189 billion náà lórí.
Ṣé àwọn ẹ̀kọ́ mo sọ pé tí wọ́n yàtọ̀, commercial hub.
Sanwó-Olú ò sì sanra.
I don't understand.
Owó èmúyàn sanra.
Kí lẹ mí?
Mo ní wọn Dákun, ọ̀dọ̀ wa.
Owó máa ń múyàn dán ni. Owó téèyàn ná dáadáa ni mo múyàn dán ni. Owó wọ̀nbílíkì ni mo múyàn sanra. Owó tó o ná tó jówó gidi ó Máa gba àjọ kó ń tó ń jẹ lásán lẹ́yìn ìgbà tó bá jẹ dessert tán.
Ṣé àrù ni wọ́n rù débẹ̀?
Ṣé o gbọ́? Ó jẹ appetizer ni ó kọ́kọ́ jẹ, ó wà jẹ dessert, ó wà ṣẹ̀ṣẹ̀ jẹ oúnjẹ gidi kan.
Mo ti mọ dídẹ̀ ṣe yọkùn báyìí.
Three course ni.
Ṣé oúnjẹ náà ni?
Ok.
Ó yá.
Èkìtì, ₦32 billion.
Láì lódò ẹja, ó yẹ ọjẹ 32 billion ni wọ́n ná.
Jigawa, 15 billion.
Fi Jigawa lẹ̀, 32 lèkìtì náà. Sẹ́ẹ̀rì kò.
Ẹni sùúrù o, ẹni sùúrù o, ẹni sùúrù.
Sọ́dọ̀ wa wà mẹ́ni.
Ah, ọ̀dọ̀ yóò ṣe ni wọ́n sì
Wo mẹ́rin ẹ̀ nídìí Ọ̀ṣun méjì náà lálá nídìí ilẹ̀ Yorùbá, Lagos and Èkìtì ti lọ.
Ẹ̀yin ò lè náwó tí ijó yín pọ̀.
Ẹ, kò Ah, ok, ẹ sáà mọ̀ ká no, Lagos and Èkìtì.
Ọ̀ṣun.
No, Lagos and Èkìtì méjì méjì la.
Èyí ṣe Ọ̀ṣun Ẹ lè Ẹ lè nánà kúnà lọ́sùn.
Eléru ni ọ méjì méjì la. Àwa ò lè ná. Ẹ má wulẹ̀ tiẹ̀ ká náà.
Ẹ, kò tiẹ̀ wá.
Má wulẹ̀ tiẹ̀ ká.
Wọn lè nánà kúnà lọ́sùn.
Àṣà Lagos and Èkìtì ó ti No, má worry, má wulẹ̀
Kò tiẹ̀ wá pọ̀, kò tiẹ̀ wá pọ̀. Ẹ jẹ́ kí wọ́n kí n dákẹ́ báyìí.
Lagos and Àwa àwa la sọ pé ilẹ̀ Yorùbá méjì má mú extra.
Ọ̀rọ̀ sọ ni wọ́n sọ òkè Rọra sọ, ó lè mú extra, mú extra.
Ah, ẹ ti change ẹ mọ́, ẹ ti change ẹ
Kó tún mọ́mọ́ sùn.
Kò tiẹ̀ wá tó ń ta tí ń kà tẹ́lẹ̀.
Ẹhẹ́n.
A sì gbọ́dọ̀ sọ.
Mélòó lọ́sùn?
Is it compulsory because no, Lagos and àti rí 39, 189 billion. That's
Ọ̀ṣun, 24.39 billion.
Mo ṣe ha.
Ni wọ́n fi jẹun.
Lẹ́ẹ̀ fi jẹun, lẹ́ẹ̀ fi jẹun.
20 kìlọ̀ pé.
Oúnjẹ àwọn ọ̀tẹ̀ wọn nǹkan míì ni.
Kìlọ̀ ogun tó.
Kí ló dé? Ọ̀yọ́, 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 kí ló dé?
Ókè, wọ́n ní kó sọ̀tọ̀ ọ̀yọ́ náà, inú mi dùn, ẹjẹ́ àgbọ̀yé tó yọ̀ náà fi jẹun.
Tọ́yọ̀ bá ṣírò oúnjẹ, nǹkan míì wà lábẹ́ ẹ̀, wọ́n kàn fi sábẹ́ oúnjẹ ni.
Kò ń ṣe oúnjẹ nìkan.
Ó ń ṣe oúnjẹ nìkan.
Wá o, níta sọ lẹ́ẹ̀kan, refreshment la ní kọ́ mention.
Ọ̀yọ́ kàn fi sábẹ́ oúnjẹ ni.
Kò sí refreshment nìkan kọ́ mo mention.
Gbogbo tó ń sọ o.
Refreshment kan ní nǹkan kọ́ mo sọ o.
Ṣé gbogbo 32 yẹn ní tèkìtì?
Gbogbo ẹ àpapọ̀ ẹ̀ ní ₦24.70 billion.
Tọ̀dọ̀ èló lọ pé tọ̀dọ̀ wa? Àwa gan la rówó nọ́mbà ẹ̀.
Àpapọ̀ gbogbo owó ni, kò ń ṣe pé bóyá ti kíní nìkan.
Bá a sọ ti Ọ̀yọ́.
Ẹ nǹkan tó ṣẹlẹ̀ ni pé
Ilẹ̀ rẹ̀.
Ṣe pé population Ọ̀yọ́.
Ó ẹ lè population.
You don't need to ẹ má ti di ẹ ká tọ̀yọ́ ara lè gbọ́.
Àwọn special adviser and everything, gbogbo investment.
Ó pọ̀.
Àjáde lọ, à ń ṣe À ń ṣe kíní, à ń ṣe everything.
Irọ́, ṣẹ́gun ló nẹ́tọ̀ sùn. Ṣẹ́gun ló ní nẹ́tọ̀ sùn.
O lè compare
Ká ti Ọ̀yọ́.
Ọ̀yọ́ kọ́ Adéníkẹ́, ẹ fi mí lẹ̀, ẹ mọ̀ pọ̀rọ̀ sí ìbò mi o, ẹ mọ̀ kò gírígírí, ẹ mọ̀ kò Ẹ mọ̀ kò gírígírí.
Ẹgbẹ́ ò lè rí kíní yẹn. Ká tọ̀yọ́ wá.
Ní kí ọmọ tó Ẹ sórí bá a ti bá a ti bẹ̀rù la bí ọmọ.
Ṣé rí ìwé tí àwọn workers ṣe yarí mọ́ state government
Ṣọ́ngbọ́n tí mo sọ fún ẹ, bí a sì ti ń tọ́jú ọmọ kọ̀ọ̀kan yàtọ̀ síra wọn.
Bẹ́ẹ̀ni.
Ẹ tí ní ẹ má ti mọ ìka, ẹ má ti di, ẹ má ti ẹ má ti sọ nǹkan kan, ẹ má ti sọ ńgbà tí ẹ̀yin lẹni wo kà tọ̀sùn yìí sì ti sọ lórí tọ̀sùn.
O get Mo ń tẹ̀ láti sọ fún ẹ ní.
Mo kàn béèrè pé tí ìṣe kan jẹrin lọ́sùn.
Wá wá wá. Wọ́n jọ fún wa ní 5,000 Wọ́n jọ fún wa five five Ìwọ ọmọ bó ti ná five
Tí ìṣe kan jẹrin lọ́sùn. Níkẹ́ ò tí ì rí ti Ọ̀yọ́ kà.
Ògùn.
Ah, ṣe rí kan.
47, 47 point 12 billion.
Ẹ wọ́n wà industrious. Wọ́n wà Wọ́n súnmọ́
Ògùn.
Sincerely, kò sẹ́ni tó Kò sí ẹni tó ní grey hair díẹ̀ tí kò ní mọ̀ jẹun púpọ̀.
wọ́n súnmọ́ Èkó.
Kí ni ẹ mọ̀, especially ní irùngbọ̀n mọ̀ jẹ́ kéèyàn. Kí ni Ọ̀ṣun, kí lọ̀yọ́?
Ọ̀yọ́ ò tiẹ̀ wá tó ní tí mo kà tán yẹn.
Èèló lọ̀yọ́?
Ṣé ẹ lè believe ẹ̀?
Bó ní ṣe fi pọ̀ parọ́, Ọlọ́run rí ọ.
Kùnà.
Kò síbi náà ti nànà kùnà.
Ọ̀yọ́, ₦40.12 billion. Ẹ̀dágbére ẹja mọ̀lọ́lé, ẹ̀dágbére ẹja mọ̀lọ́lé, nǹkan tẹ̀ fẹ́ gbọ́ náà nìyẹn. Ẹ̀dágbére ẹja mọ̀lọ́lé.
Àwọn iṣẹ́ àkànṣe pọ̀ lábẹ́ Utility, wọ́n sọ.
Utility. gbogbo ẹ̀, Everything.
Oúnjẹ gangan tí Bóyá ordinary 110 million oúnjẹ.
40 billion naira.
Tó kàn ń sọ̀rọ̀ kìíní.
Ẹja gbére.
Ẹja lọ jèrè.
Ẹja gbére.
Eléyà Èyàn lè ná 24 billion.
Ẹja máa lọlé, ẹja máa lọlé.
Ó lè pé nàkúnà ni kéèyàn sì ná
Kéèyàn sì ná 40 billion.
Ó jẹ́ kó ná re.
Ó sì ná dáadáa, ó ná dáadáa.
Kó ná re.
Ó sì mọ jẹ nàkúnà láì ṣe pé ẹ jèrè lọ́yọ̀ọ́ sí.
Ẹ dágbére.
Dágbére jọ.
Ẹ dágbére.
Àbọ̀jà.
A ti kà á, ṣe bí n tẹ́ fẹ́ gbọ́ náà ni a dẹ̀ ti kà á. Ẹja máa lọlé.
Sọ̀rọ̀ lé lórí.
A kò sí nǹkan kan tá a fẹ́ sọ lórí ẹ̀.
Àwa múra sí time ti lọ, okay.
Time ti lọ. Ẹja lọlé. Ẹja lọlé náà.
So 40 billion ní.
Utility ni.
Utility.
Utility ni.
Fẹ́mi.
Ah, ah, Kọ́mi Fẹ́mi, travelling, gbogbo ẹ̀.
Travelling gbogbo ẹ̀. Mélòó lẹ́yìn jáde lọ láti wá Láti wá investor.
Níbo lẹ́ ń lọ lọ́sùn? Ebi orí omi náà lẹ́ ń lọ.
Irọ́, inú ilé là ń sùn. Èkó ni, Èkó àti Ìbàdàn náà ní city wa. Ẹ̀yin náà 40, àwa náà 26, ó jìnnà sí Èkìtì náà 32.
Ó jìnnà sí wọn.
Ṣé Èkìtì lówó ju àlọ́ ni? Wọ́n ná 32 billion.
Ògùn.
Iṣẹ́ àkànṣe Èkìtì
Ògùn náà 47.
47.
Meeting pọ̀ lẹ́kìtì, wọ́n mọ̀ pàdé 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 pàdé.
Èkó one hundred and
89.
Ó yàtọ̀, Èkó is the commercial hub, máa lọlé.
Ẹ já máa lọ.
Comrade Fẹ́mi Babalọ́lá Ọbaàgùn lórúkọ mi.
Ọ̀rọ̀ ọjọ́ mi
Ọ̀rọ̀ sì ń bọ̀ sórí
Ọjọ́ mi ni, ọjọ́ mi nìyẹn.
Ah, ìwọ náà mọ̀.
Ọjọ́ mi nìyẹn.
Ṣẹ́gun Ògúngbàyí ní orúkọ mi jèrè.
Ẹ ṣeun. Adẹ́nìkẹ́ ọmọ bíbí inú Ṣọlá ló kọ tèmi náà. Ẹ ṣeun tí ẹ darapọ̀ mọ́ wa fún tààrọ̀ tòní.
Wá o, a ò lè sọ. Ó lè kẹ́ni tó kàn wá o láàfin ní. Ó lè kẹ́ni tó kàn wá láàfin ní. Ká má fi ohun tí ò dákọ̀ yàn kan. Ó lè kàn ọmọ lábẹ́.
88.